Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ṣé mo bá yín dáadáa? Èmi ọmọ yín tún ti dé, ìpàdé yín, ọmọ yín, àbúrò yín, Tóyìn Tòmátò. Ẹ̀ Jàkí Akóredé Babátúndé ó kọrin kan pé téèyàn kan bá wá sọ́dọ̀ mi tó sọ̀rọ̀ mi láì dá, ó sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀ wá sọ tèmi láburú. Alájí, ẹ má bínú pé mo yóò rí yín lẹ̀ tí ẹ lè bínú ẹ̀ pé pàdé lèmi àti yín. Ẹ̀yin tèmi, kí la fẹ́ bára wa sọ lórí program lẹ́yìn? A fẹ́ bára wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó yẹ ká mọ̀ bí ọjọ́ ṣe ń gorí ọjọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bá a ṣe bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ la ṣe ń dàgbà sí o. Ẹ má bínú, ẹ wo, mo ti gbàgbé mi, Tóyìn Tòmátò, ọmọ yín, ọmọ wọn lókè àgbòbèje níjẹ̀bú Igbó, ọmọ tàǹgìrà máa sàn, ọmọ orímọlúsìn ni. Mo tún ti dé bí mo ṣe máa ń dé o. Mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn mistake kọ̀ọ̀kan tá a máa ń ṣe gẹ́gẹ́ bí òbí. Mo ò lè sọ pé gẹ́gẹ́ bí òbí ṣàbọ̀, gẹ́gẹ́ bí òbí náà ní ká pé àwọn parents kan wà tó yẹn pé tó bá ti ń báyọ̀ kan yan òdì, wọ́n máa expect pé káwọn ọmọ wọn máa bẹ́ẹ̀ nìyẹn náà yan òdì. In the first place gan, ṣó yẹ ká tiẹ̀ kọ́kọ́, ṣó yẹ ká máa yan òdì gan? Bẹ́ẹ̀ yẹn àti neighbor yín jà, tẹ́ bá ti wá kí neighbor yín yẹn, ẹ̀ tún wá sọ fáwọn ọmọ yín ní pé káwọn náà má máa kí neighbor yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ la ṣe ń dàgbà sí. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ la ṣe ń súnmọ́ sàárè sí. Èèyàn lè lọ sọ pé ó máa pẹ́ kó lọ yá o, èèyàn dẹ̀ lè sọ pé ó máa yá kó pẹ́. Torí ẹ̀ ló ṣe dáa ká máa wo àwọn ìwà tó ṣe é gbọ́ létí, àwọn ìwà tó ṣe é gbọ́ láwùjọ. Ẹ má máa kó àwọn ọmọ yín ní pé kó máa bá neighbor yín yan òdì. Fún ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá àtẹ̀yin bọ̀rọ̀kìnní láwùjọ, ẹ jẹ́ ká ti káwọn èèyàn ti pasẹ̀ wa kó gòkè àgbà. Olówó mi wà tó yẹ pé àwọn family wọn gan, wọn ò mọ̀ wúlò wọn ní ìgbésí ayé wọn. Ọ̀pọ̀ olówó ló wà tó yẹ pé wọn kì í ṣàánú àwọn mẹ̀kúnnù. Mo fẹ́ kí ẹ rántí pé tá a bá jẹ́ káwọn èèyàn lọ síbi gíga, tí ẹ bá make àwọn èèyàn great, àwọn èèyàn yẹn wọn ò ní gbàgbé yín o. Tí ẹ bá ẹlòmíì, ó lè mú oúnjẹ, gbogbo kan tá a sọ pé oúnjẹ ti hàn yìí, ẹlòmíì máa mú jáde lọ dànù. Àwọn neighbor ẹ̀ ò dẹ̀ tí ì ro oúnjẹ jẹ. Kò sí nǹkan tó bad tẹ bá notice pé àwọn neighbor yín wọn ò wá òkè, àbáwọn ọ̀rẹ́ wọn ò lówó lọ́wọ́, àbáwọn ọmọ àwọn ọ̀rẹ́ yín, àwọn ọmọ neighbor yín wọn ò lọ sí school torí school fees. Kò sí nǹkan tó bad tẹ bá assist wọn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ṣé ráwọn nǹkan kéékèèké tẹ́ kà sí? Ọlọ́run tó dá gbogbo wa ó kà sí o. Olówó mi kanra débi pé tí àwọn èèyàn bá wá fún help lọ́dọ̀ ẹ̀ bá ṣe ló máa lé wọn bí ajá. Ẹ jẹ́ ká rántí pé table ọ̀rọ̀ ilé ayé ó ń yí ni o. Nǹkan tó bá dẹ̀ yìí, ó sì round ni o. Ẹ̀yin ò dẹ̀ mọ́lá o. Àdúrà tèmi ni pé ẹ̀yin olówó, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ di tálákà padà o. But ẹ jọ, torí Ọlọ́run, ẹ máa assist àwọn tó bá poor ní agbègbè yín. Ẹ mọ̀ nǹkan tí mo tún fẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí. Kí ẹ tó sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ ká ronú ká tó sọ̀rọ̀ jáde. Ẹ rántí pé ẹ̀yin lóhùn. Ẹlòmíà kan sọ̀rọ̀ ṣàkàlà. Ọ̀rọ̀ tẹ́lòmíì sọ sí ọmọlàkejì ẹ̀, ọmọnìkejì tẹ́ sọ̀rọ̀ fún yẹn, ó ti wọnú ilé, ó ti lọ ń sunkún lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ká tó sọ̀rọ̀ jáde, ẹ mọ̀ pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ káàkiri ńsìn. Ká tó sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ ká máa ronú ká tó sọ̀rọ̀ jáde. And tí ọ̀rẹ́ kan bá wà tó bá yẹ pé kò mọ̀jú kó máa sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ láì dá fún yín, ẹ rántí pé ṣì máa lọ sọ tẹ̀yìn náà bòmí o. Tó bá dé ọ̀dọ̀ yín, tó máa table gbogbo secret tẹ̀yìn ọ̀kan fi sí lọ́wọ́, tá table ẹ̀ sọ́dọ̀ yín, tínú tí yín náà máa dúpẹ́, ó sọ̀rọ̀ àṣírí fún yín. Ẹ rántí pé ó máa lọ sọ tiyín náà, ó máa lọ sọ fẹ́lòmíì. Ṣe gbogbo àwọn nǹkan báyìí ló yẹ ká máa notice. Mo dẹ̀ máa ń sọ fún wa, tí ọ̀rẹ́ bá fi ọ̀rọ̀ pamọ́ sọ́wọ́ yín, tẹ́ ẹ bá jà, ẹ má máa fi ọ̀rọ̀ yẹn bú ọ̀rẹ́ yẹn. Kò ń ṣe nǹkan tó dáa rárá. Nǹkan tó bá pè láṣìírí, ẹ jẹ́ kó máa jẹ́ àṣírí. And ẹ̀yin náà kẹ̀dẹ̀rẹ̀, àwa gẹ́gẹ́ bí èèyàn, ọ̀rọ̀ tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí ẹnì kẹta gbọ́, ẹ má sọ fún èèyàn kejì. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ kẹ́lòmíì gbọ́rọ̀ yìí, ẹ rọra la ògiri ilé yín, ọ̀kẹ́ wábì kan lógiri ẹ̀gbẹ́ inú ilé yín, kẹ́ ẹ sọ̀rọ̀ yín fún un. Tẹ́ bá ti lè lọ sọ̀rọ̀ yín síta fún ẹnì kejì, kò ń ṣàṣírí mọ́ o. So better, tẹ́ bá fẹ́ kéèyàn gbọ́rọ̀ yín, ó better kí má máa sọ̀rọ̀ yín síta fún ajá àti ẹran. Mi ní rí ju yín lọ lórí program mi lẹ́yìn. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ o. Láyọ̀ la máa pàdé.